Iná tẹ́ rí òun kò máa mójú ẹni tó dáhùn, àti pé kò sẹ́ni tó lè gàǹgà tí yóò góńgó tí yóò kọjá òfin. Adájọ́ ní kí Olú Ògúnlóyè kó lọ́ọ́ máa gbatẹ́gùn ní ọgbà ẹ̀wọ̀n Kújẹ́. Ilé-ẹjọ́ gíga kan ní Àbújá ti ní kí mínísítà nígbà kan rí, Dókítà Olú Ògúnlóyè, sì lọ́ọ́ máa ṣeré nínú ọgbà ẹ̀wọ̀n Kújẹ́ náà títí di ìgbà tí kóòtù ọ̀hún yóò fi tún jókòó lórí ìgbẹ́jọ́ rẹ̀. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù, EFCC, ni wọ́n wọ́ Ògúnlóyè lọ sí ilé-ẹjọ́ ọ̀hún ní ọjọ́rú Wednesday, ọjọ́ 10 oṣù kínní ọdún 2024 yìí, lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó ṣe owó ìlú tó tó bíi bílíọ̀nù 6 náírà báṣubàṣu láàrin àsìkò tí wọ́n yàn án gẹ́gẹ́ bíi mínísítà fún iléeṣẹ́ tí ó ń rí sí ọ̀rọ̀ nǹkan àmúṣagbára lásìkò ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́. Dípò tí adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Donatus Okorowo, ìbá fi gba bẹ́ẹ̀lì rẹ̀ ní ìbámu pẹ̀lú ẹ̀bẹ̀ agbẹjọ́rò rẹ̀ lẹ́yìn tí ó ti ní òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà, ṣe ló pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi sí ọgbà ẹ̀wọ̀n ọ̀hún kí ọ̀gá òun kóun náà lọ́ọ́ tọ́ ẹ̀wọ̀n wò kó wò bí ṣe rí lára. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.